Ha! Èní ló pé ọjọ́ 3 tí Gàfá ti wà lẹ́wọ̀n báyìí tí mi ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ọlọ́run, kí wọ́n fẹ́ ṣe sí báyìí o. Kí Gàfá wa máa sùn lẹ́wọ̀n ní báyìí. Mo dẹ̀ ti miss ẹ̀ báyìí gan. Ah! Kí mo lè ṣe o. Ó tiẹ̀ ti tojú sú mi gan báyìí. Èèyàn mọ̀ bóyá òun ló ṣiṣẹ́ yẹn, èèyàn mọ̀ bóyá òun ló ṣe. Kò dẹ̀ sí nǹkan tó ń àbí jẹ́ kí, ọ̀kan kan jẹ́ kí n tiẹ̀ pọ̀ rẹ̀. Bóyá yẹn máa dà ní tiẹ̀ jẹ́ kí n pọ̀ rẹ̀ kí n bẹ̀.
Hello. Hello, hello sir. Hello. Ṣe bí mo fẹ́ sọ fún ẹ pé wọ́n ti mú Gàfá ni o. Pé Gàfá ti wà lẹ́wọ̀n tó ní jíjà yín. Ah, kí ló fẹ́ jẹ́ kí n ṣe sà? Nǹkan tí mo bá fẹ́ jẹ́ kó bá mi ṣe ní ìsinmi pé mo fẹ́ jẹ́ kó ló bá mi bá Gàfá ń bẹ kó tẹ bá mi yẹ̀ wò. Àbí mọ̀ pé ẹ̀yin àti ẹ náà lẹ ọjọ́ ń lọ yí school papọ̀. Kó bá mi yẹ̀ wò ń bẹ. Ṣé ti gbọ́? Kó lọ bá mi yẹ̀ wò kí ọjọ́ lọ ṣe. Wọ́n ti tẹ́yìn méjèèjì tí mo tẹ́ tí mo tẹ́ tí mo ẹsẹ̀ bẹ́ẹ̀ yẹn bí akówó náà lọ bá wọn bẹ̀. Mo ṣàlàyé tiẹ̀ náà fún wọn bí àwọn lè fi Gàfá lẹ̀. Kí lọ bá Gàfá bẹ̀? Kò jọ. Kí lọ bá Gàfá bẹ̀? Ah, ok, mo ti gbọ́rọ̀ yín sá. Kí lọ bá Gàfá nìyẹn o. Ok, màá lọ lónìí àbí kí n lọ next week. Kí o ṣe, màá máa retí, mo ti gbọ́, tètè lọ, o ṣe. Lọ́pẹ́, ẹ̀yin lẹ ṣe. Kí n lọ bá Gàfá next week. Kí n lọ bá lẹ́wọ̀n. Èmi ló kùnú dídìrín ọmọ. Kí n lọ bá Gàfá lẹ́wọ̀n. Mo gbọ́gbọ́n tí mo, mi ò mọ̀ lọ. Èmi ní kí n lọ kó lọ kó bá mi. Àwọn ẹlẹ́fẹ̀ẹ́ rí mi lọ́jọ́ yẹn. Wọ́n yẹn fún mi máa lọ bá iṣẹ́ mi jẹ́ ṣá. Jẹ́ tètè sá kúrò lára ní ibi o. Kò sí wàhálà, màá kó kúrò níbí lọ́la. Ẹ̀sùn ẹ̀ tó náà bá ti lọ bẹ̀ lọ́la ní ìsìn, tó náà ti lọ ṣàlàyé tiẹ̀ náà ní police station pé àwọn méjì ọjọ́ mọ́wọ́ nípa ikú jíjà, wọ́n á dẹ̀ lè fi Gàfá lẹ̀. Ti miss Gàfá gan.